Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Olúwabùkọ́lá Ayakótẹ́ ọmọ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, ayé ènìyàn rere àti ọ̀rẹ́ ìyá ènìyàn rere ló wà lórí ètò Kò Sí Mímí lénìí. Ẹ kí á gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà, a dúpẹ́ fún ìwàláyé ìwàláyé, a dúpẹ́ fún ìpamọ́ àti ààbò, a dúpẹ́ fún ojú rere àti àánú yín nínú ayé wa, nínú ẹbí wa, lórí ọmọ àti lórí ọkọ àti lórí ìdílé wa. Ẹ gba ọpẹ́ wa, ọpẹ́ àti ìyìn wa kó ṣe ìtẹ́wọ́gbà. Ètò náà tí a ó gbọ́ lẹ́ni tó bá gbé tí ọ̀tún wa wọlé kó má gbà tòsì jáde, kó ṣe ayé ọkàn àti ara wa rere, ká sì jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Kí ni àkòrí tí a fẹ́ gbéyẹ̀wò lénìí? Àkòrí tí a fẹ́ gbéyẹ̀wò sọ wípé àwọn ìyá tó léwu, dangerous mother. Àwọn ìyá tí ó ní ewu láti ní. Ẹ jẹ́ kí n mú Bíbélì kíkà mi nínú ìwé Genesis orí 27. Ìwé Genesis orí 27, ẹsẹ̀ 5 títí dé ẹsẹ̀ 18. Ó gùn díẹ̀, ẹ farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ máa bá mi bọ̀. Ìwé Genesis orí 27, ẹsẹ̀ 5, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 5. Ó kà báyìí pé Rèbékà sì gbọ́ nígbà tí Ísákì wí fún Ísọ̀ ọmọ rẹ̀, Ísọ̀ lọ sí ìgbẹ́ lọ ìṣọdẹ láti pa ẹran ìgbẹ́ wá. Rèbékà sì wí fún Jákọ́bù ọmọ rẹ̀ pé, wò ó, mo gbọ́ bàbá rẹ wí fún Ísọ̀ arákùnrin rẹ̀ pé, mú ẹran ìgbẹ́ fún mi wá, kí o sì ṣe ẹran àdídùn fún mi, kí èmi kí ó sì jẹ, kí èmi kí ó súre fún ọ níwájú Olúwa ṣáájú ikú mi. Ǹjẹ́ nísinsìnyí ọmọ mi, gbọ́ ohùn mi gẹ́gẹ́ bí èmi ti pàṣẹ fún ọ. Lọ nísinsìnyí sínú agbo ẹran kí o sì mú ọmọ ewúrẹ́ méjì dáradára fún mi láti ibẹ̀ wá. Èmi ó sì ṣe wọ́n ní ẹran àdídùn fún bàbá rẹ bí irú èyí tí ó fẹ́. Ìwọ yóò sì gbé e tọ̀ bàbá rẹ lọ kí ó lè jẹ, kí ó lè súre fún ọ, kí òun kí ó tó kú. Jákọ́bù sì wí fún Rèbékà ìyá rẹ̀ pé, kíyèsí, ènìyàn onírun ni Ísọ̀ arákùnrin mi. Alára ọ̀bọ̀rọ̀ sì ni èmi o. Bóyá bàbá mi yóò fọwọ́ bà mí, èmi ò sì dàbí ẹlẹ́tàn fún ọ. Èmi ò sì mú ègún wá sí orí mi, kì yóò sì ṣe ìbùkún mọ́ ọ. Ìyá rẹ̀ wí fún un pé, lórí mi ni kí ègún rẹ kí ó wá, ọmọ mi. Ṣáà gbọ́ ohùn mi, kí o sì lọ mú wọn fún mi wá. Ó sì lọ, ó sì mú wọn, ó sì fà wọ́n tọ̀ ìyá rẹ̀ wá. Ìyá rẹ̀ sì ṣe ẹran àdídùn bí irú èyí tí bàbá rẹ̀ fẹ́. Rèbékà sì mú ààyò aṣọ Ísọ̀ ọmọ rẹ̀ ẹ̀gbọ́n tí ó wà lọ́dọ̀ rẹ̀ ní ilé, ó sì fi wọ́n wọ Jákọ́bù ọmọ rẹ̀, ìyẹn àbúrò. Ó sì fi awọ àwọn ọmọ ewúrẹ́ wọ̀n-ọn-nì bò ó ní ọwọ́ àti ní ọ̀bọ̀rọ̀ ọrùn rẹ̀. Ó sì fi ẹran dídùn náà àti àkàrà tí ó ti pèsè lé Jákọ́bù ọmọ rẹ̀ lọ́wọ́. Ó sì tọ̀ bàbá rẹ̀ lọ, ó sì wí pé, bàbá mi. Òun sì wí pé, èmi nìyí. Ìwọ ta ni, ọmọ mi? Jákọ́bù sì wí fún bàbá rẹ̀ pé, èmi Ísọ̀ àkọ́bí rẹ ni. Èmi ti ṣe gẹ́gẹ́ bí o ti sọ fún mi. Dìde jókòó, èmi bẹ̀ ọ́, kí o jẹ ẹran ìgbẹ́ mi, kí ọkàn rẹ lè súre fún mi. Ísákì sì wí fún ọmọ rẹ̀ pé, èéti rí ìwọ fi tètè rí bẹ́ẹ̀, ọmọ mi? Ó sì wí pé, nítorí Ọlọ́run rẹ mú un tọ̀ mí wá. Ẹ jẹ́ kí n dá dúró ńbẹ̀ yẹn. Ẹsẹ̀ Bíbélì yẹn jẹ́ ẹsẹ̀ tí ó gùn díẹ̀. Ó gùn díẹ̀. Ṣé ẹ rí ní Bíbélì tí a kà yẹn pé àwọn ìyá tí ó gbàbọ̀dè, àwọn ìyá tí ó léwu láti ní, irú rẹ̀ ni Rèbékà níbi ẹsẹ̀ Bíbélì tí a kà yìí. Nítorí pé ó yan ọmọ kan fẹ́ ju kan lọ. Ó wá jẹ́ wípé ìbùkún tí bàbá lòun fẹ́ bùkún fún àkọ́bí, ó fọgbọ́n jagbà fún àbúrò. Àwọn ìyá tí ó léwu láti ní. Àwọn ìyá tí ó léwu láti ní. Àkọ́kọ́, àwọn ìyá tó jẹ́ pé ó máa ń yan ọmọ kan láàyò, tí wọ́n á sì gbé ọmọ tí wọ́n yàn láàyò yẹn, tí wọ́n á gbé lérí àwọn ọmọ tó kù. Irú àwọn ìyá yẹn wọ́n ṣòro wọ́n léwu láti ní o. Wọ́n jẹ́ ìyá tí ó léwu láti ní. Àkọ́kọ́. Ìkejì, àwọn ìyá tó máa ń sọ̀rọ̀ òdì sí ọmọ. Nínú ìwé Kíróníkù orí 1 ẹsẹ̀ 4, ìwé Kíróníkù 1 orí 4 ẹsẹ̀ 9, ó sọ nípa ìyá Jábésì.
Ó sọ̀rọ̀ òdì sí ọmọ rẹ̀ nítorí ohun tí ó ń là kọjá nítorí ọjọ́ ìkúnlẹ̀. Àwọn ìyá tó máa ń fi ọjọ́ ìkúnlẹ̀ bú, tí wọ́n máa ń fi ọjọ́ ìkúnlẹ̀ ré, bóyá nítorí ọmọ wọn hùwà kan tí ò dáa fún wọn, wọ́n wá fi ọjọ́ ìkúnlẹ̀ wọ́n á fi ré, wọ́n á fi bú nítorí ọmọ yẹn. Mo bá obìnrin kan mo ṣalábàápàdé obìnrin kan ní bí ọdún bíi 7 sẹ́yìn. Obìnrin yìí tínú bá ń bí, kò sí ọ̀rọ̀ tí ò lè sọ fún àwọn ọmọ rẹ̀. Ó máa máa ṣẹ́ èpè gidigidi fún wọn, tá a tún máa fi ọwọ́ gbá inú, a tún fi ọwọ́ di àyà ẹ̀ méjèèjì mú ńgbà tó bá ń ṣépè fún ọmọ rẹ̀. Ṣé ẹ mọ̀ wípé títí di èní eléyìí yìí, èpè tí obìnrin yìí ṣẹ́ ó ń jà lórí àwọn ọmọ rẹ̀. Àkọ́bí rẹ̀ ó ní appendix, wọ́n sì treat ẹ̀ ṣùgbọ́n kò wò, kò yé o. Lára ìpè ìyá yìí ni o. Ìkejì tó tún bí tó jẹ́ ọkùnrin, ìyẹn jẹ́ àwọn tó máa ń wa ọ̀kadà o. Ó wa ọ̀kadà títí kò rọ́nà àbáyọ sí ayé rẹ̀ o. Ìkẹta, ìyẹn ò tiẹ̀ rójú ọ̀nà, kò tiẹ̀ rí ibi tó ṣe máa gbọ́nà ẹ̀gbà. Ìkẹrin, ìyẹn ọmọbìnrin ni, bóyá ẹnìkan kì í mọ́lẹ̀ wọn. Nítorí ọ̀rọ̀ òdì tí ìyá yìí ń sọ jáde, irú àwọn ìyá yẹn wọ́n ṣòro láti ní ní ìyá. Àwọn ìyá tó léwu láti ní. Ẹ jẹ́ ká wá wo àwọn àtúbọ̀tán àwọn ìyá tó léwu láti ní. Àkọ́kọ́, àwọn ìyá tó léwu láti ní, wọ́n máa ń kú ikú àìtọ́jọ́ o. Irú eléyìí tó ṣẹlẹ̀ sí Rebecca, nítorí tó gba ire ẹ̀gbọ́n, ó gbé fún àbúrò, òun gan kò dúró, kò dúró láti jẹ èrè àbúrò. Nígbà tí àbúrò tiẹ̀ ṣe rere tó ṣe rere tó kẹ́rù tó kẹ́rù tó ń bọ̀ wálé, ibo ni Rebecca wà? Àrímọ́, ó ti filẹ̀ ṣaṣọbora. Irú àwọn ìyá bẹ́ẹ̀ wọn kì í pẹ́ kú, wọ́n máa ń tètè kú ikú àìtọ́jọ́ nítorí ìwà búburú tí wọ́n ti wù sílẹ̀. Irú ìkejì, àwọn ìyá bẹ́ẹ̀ wọn kì í lè jẹun ọmọ. Ǹjẹ́ Rebecca jẹun ọmọ bí? Kò jẹun ọmọ. Ìwọ tó o bá wá lọ jẹ́ ìyá tí ó léwu, á dára fún ọ kí o yí padà lónìí. Yí padà, yí ọkàn rẹ padà, má yan ọmọ kan láàyò. Ìyá tí ó léwu kì í lè jẹun ọmọ o, nítorí pé ó ti ṣe ìbàjẹ́ sílẹ̀, ó ti ṣe búburú sílẹ̀, kò ní lè jẹun ọmọ. Kódà àwọn ọmọ tí wọ́n máa ń gba ògo fún gbà mìíràn, ọ̀dájú ọmọ ni wọ́n máa ń jẹ́. Ọmọ tó yẹ kó tọ́jú wọn, wọ́n ti gba ògo rẹ̀, wọ́n gbélé ọmọ mìíràn lọ́wọ́. Ọmọ tí wọ́n gbé ògo lé lọ́wọ́ ń sìn, ó ti di ọ̀dájú ọmọ. Kò tilẹ̀ rántí àwọn ìyá yẹn gan mọ́ débi tó máa tọ́jú wọn. Àwọn ìyá yẹn ìgbà mìíràn wọ́n máa ń ráre ni o. Àwọn ọ̀dájú ìyá, àwọn abiyamọ tí ń pọnmọ́ lọ léèwẹ̀. Yorùbá ló máa ń sọ bẹ́ẹ̀, àwọn ọ̀dájú, àwọn ìyá tó léwu láti ní. Ìgbà mìíràn wọ́n máa ń ráre kú ni, nítorí pé ọmọ tó yẹ kó tọ́jú wọn ó ti yẹ ọ̀dájú. Wọ́n sì ti gba ògo ẹni tó jẹ́ wípé aláàánú, ẹni tó láàánú lójú, ẹni tí Ọlọ́run fẹ́ kó tọ́jú wọn, wọ́n ti gba ògo rẹ̀, wọ́n ti gbé fọ́mọ mìíràn. Ìyẹn ti fi wọ́n sílẹ̀, òun náà ti bá tiẹ̀ lọ. Wọ́n máa ráre kú ni. Kí ni ohun tó tún ṣẹlẹ̀? Àwọn ọmọ yẹn máa kórìíra wọn. Ọmọ yẹn máa kórìíra because nígbà tí a kà nínú Bíbélì yẹn, ibi tí Ísọ̀ wà, níbi tí Ísọ̀ wà, ìyá ẹ̀ wà ńbẹ̀. Ṣùgbọ́n ààrí ibi tá a ti kọ́ wípé bóyá Ísọ̀ tọ́jú ìyá yẹn àbó ṣe nǹkan kan fún ìyá yẹn, nítorí pé Ísọ̀ mọ̀ wípé ìyá yẹn ti fọ̀bẹ ẹ̀yìn jẹun níṣu. Jẹ́ kí n sáré sọ ìtàn kékeré kan fún ọ. Àwọn ìyá tó léwu láti ní. Ìyá yìí ó jẹ́ ìyá tó burú. Ṣùgbọ́n ní ojú ayé o, ẹ̀yin máa rò wípé èèyàn gidi ni, èèyàn dáradára ni. Ṣèké ṣáájò, wọ́n á rí ẹ, wọ́n á bẹ̀rín, wọ́n á sẹ̀rín músẹ́. Yorùbá sì bọ̀ wọ́n ní ẹni tó bá tẹ aṣọ ara ẹ̀ mọ́lẹ̀, tó bá ráṣọ aláṣọ á fàya ni. Ìjẹ̀ṣà sọ wípé ó sọ ọmọ ìyá ẹ fọ́ọ́rá lórí orí bó tó bá jẹ́ ọmọ ọlọ́mọ ní ń kọ́. Ìyá yìí bí ọmọkùnrin, ó sì ti mọ̀ wípé ológo ọmọ lọmọkùnrin yìí. Àwọn ìyá tó burú láti ní, àwọn ìyá tó léwu láti ní ni mò ń sọ nípa rẹ̀. Ìjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ó gba ògo ọmọ yìí, ó gbé lọ sínú ẹgbẹ́ nítorí pé ó fẹ́ gba promotion nínú ẹgbẹ́ òkùnkùn. Ọmọ yìí, wọ́n wá mú ẹsẹ̀ rẹ̀, wọ́n fi ń gé ẹran nínú ẹgbẹ́. Egbò àdá àjínà wá wà nínú ẹsẹ̀ ọmọ o. Ìyá yìí kan náà nígbà tó ti fi egbò àdá àjínà sẹ́sẹ̀ ọmọ, ó tún mú ọmọ, ó tún yà á ní wèrè. Òun kan náà ni ó ń gbé ọmọ yìí káàkiri. Òun kan náà ni kò rí bàtà wọ̀ sẹ́sẹ̀ rẹ̀ ní à, nítorí ọmọ òun ni, nítorí ọmọ òun ni kán gbà òun. Òun ṣe ni òun ṣáájò, ṣèké ṣáájò, òun ṣe mí òun gbà mí, àti ṣe dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó ń gbani. Nígbà tí wọ́n gbé ọmọ yẹn dórí òkè ni wòlíì kan wá ní pé ìyá yìí yóò jà. Wọ́n bá wá ẹgba, ó ní kán wá ẹgba kán máa nà ìyá. Ìyá ní kí ló dé tó fi máa máa nà òun? Ó ní tán bá nà ẹ́ tán wàá mọ ìdí tí wọ́n fi ń nà ẹ́. Nígbà tí wọ́n wá kó ẹgba bo ìyá, ìyá wá jẹ́wọ́ pé èmi ni mo wà ń di ọ̀rọ̀ yìí. Èmi ni mo fi ẹsẹ̀ ọmọ mi sínú ẹgbẹ́ pé wọ́n fi máa gé ẹran. Ó dáa, Wọ́n wá béèrè pé nígbà tí wọ́n fẹsẹ̀ ọmọ gé ẹran, kí ló dé tó tún yà ń wèrè? Ó lóun mọ̀ọ́mọ̀ yà ní wèrè ni kó má bàa rí ìwòsàn. Pé torí pé tó bá rí dé ibi tí wọ́n ti máa gbà á sílẹ̀, tí ọpọlọ ẹ̀ bá ṣiṣẹ́ déédéé, tó bá ṣiṣẹ́ dáadáa, ó ní wọ́n á gbà á lẹ̀. Ó lóun ò sì fẹ́ kó bọ́ lọ́wọ́ òun. Ó nítorí ẹran òun ni ó jẹ́ kó òun yà ní wèrè. Ṣe rá àwọn ìyá, àwọn ìyá tó léwu láti ní, àwọn ìyá tó burú láti ní, àwọn ìyá téèyàn ò gbọ́dọ̀ fi tọrọ, àwọn ìyá téèyàn tó fi ń ṣépè fún ìyá. Irú ìyá wo ni ìwọ gan náà? Ìbéèrè mi fún ọ lénìí nìyẹn. Jẹ́ kí á gbàdúrà. Sọ pé bàbá mi, bàbá mi, gbogbo ibi tí mo ti ya ọ̀dájú lórí àwọn ọmọ mi, Olúwa ṣàánú fún mi. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi lénìí, ibi tí mo ti ya ọ̀dájú, tí mo ti ya ìyá búburú, tí mo ti ya ìyá tó kórìíra ọmọ, Olúwa ṣàánú fún mi. Dáríjì mi, gbà mí. Mo jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ mi níwájú rẹ. Máa jẹ́wọ́ gbogbo ibi tó ti ṣẹ̀ sáwọn ọmọ rẹ o. Jẹ́wọ́ lọ́wọ́ níwájú Ọlọ́run, kò sì jẹ́wọ́ níwájú àwọn ọmọ yẹn náà kí wọ́n lè dáríjì ọ́. Ọlọ́run á dáríjì àwa ìyá lórúkọ Jésù. Ibi tó ti yan ọmọ kan fẹ́ jù kan lọ, o yàn kan láàyò, eléyìí ló dá, eléyìí ló mọ̀wé, eléyìí ló mọ̀wé. Ṣé ìwọ ló mọ, ìwọ ló ní àyànmọ́ wọn lọ́wọ́ ni? Ọlọ́run ló ní àyànmọ́ àwọn ọmọ yìí lọ́wọ́. Ọlọ́run á ṣàánú fún wa. Èyí tí mo mú wálé ní nìyẹn lórí ètò Kò Sí Mímì. Olúwabùkọ́lá Aya kó tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere àti aya ènìyàn rere. Nígbà tí a tún máa pàdé lórí ètò Kò Sí Mímì, ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.